Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní, ìbà ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí ẹ̀yin bàbá tó di òpó ayé mú tí ò jẹ́ káyé ó dorí kodò. Lénìí, à ń sọ̀rọ̀ lórí àsèjẹ ẹlẹ́lẹ́dẹ̀, àsèjẹ ẹlẹ́lẹ́dẹ̀ àti iṣẹ́ tí a pè ní iṣẹ́ ẹ̀bẹ̀ àgbà ọlọ́gànjọ́ òru. Ògèrè epo ni wọ́n fi máa ń lo iṣẹ́ ẹ̀bẹ̀ àgbà yẹn ọlọ́gànjọ́ òru yẹn. Ṣe rí àsèjẹ ẹlẹ́lẹ́dẹ̀ yẹn, powder ẹ̀rẹ́, powder ẹ̀rẹ́. Ẹ máa ra ẹran ẹlẹ́dẹ̀, ẹ máa fi ṣe ẹran ẹlẹ́dẹ̀ ní ọ̀gànjọ́ òru. Tí ẹ bá máa jẹ, tí ẹ bá máa jẹ, ó ní alágẹmọ nínú àti àwọn èròjà méjì mẹ́ta kan. Tí ẹ bá máa jẹ, ẹ máa wà bọ́lọ́run ṣe ìbíǹbí, bọ́lọ́run ṣe dá yín lẹ máa wà. Ìbíǹbí bí Elédùmarè ṣe dá yín lẹ máa wà. Pátá nìkan lẹ máa fi bo àṣírí yín. Ẹni Elédùmarè, mo rìn wòwò wọnú ayé, ẹ̀yìn tí mo rìn wòwò wọnú ayé, ọmọ aráyé faṣọ bò mí láṣìírí, mo bo àṣírí mi lé ní níwájú rẹ̀. Èdùmàrè, má jẹ́ kí aráyé lè tú àṣírí mi mọ́. Ẹ máa gbé ẹsẹ̀ sí orí àpótí kan ni o. Ẹ máa gbé ẹsẹ̀ sórí àpótí kan ni o. Ẹ wá gbé àga, ẹ jókòó. Tẹ bá ti jókòó, ẹ gbẹ́sẹ̀ sórí àpótí kan. Ẹ lè gbé àsèjẹ yẹn sí orí ọwọ́ yín, ṣùgbọ́n kẹ́ fi èṣùká kẹ́ fi tẹ́ǹdì. Tẹ bá dẹ̀ rí stool tó bá ga, ẹ lè gbé sáàárín ẹsẹ̀ yín méjèèjì tẹ́ là sórí àpótí yẹn. Tẹ bá fẹ́ jẹ àsèjẹ yẹn lóru gànjọ́. Ẹ ní mo jẹ ẹran ẹlẹ́dẹ̀, mo jẹ ẹran ẹ̀dẹ̀, kára kó dẹ̀ mí dẹ̀dẹ̀dẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní jẹ. Tẹ bá ti gé ẹran yẹn, ọkùnrin á gé sí mẹ́sàn-án, obìnrin á gé sí méje. Àsèjẹ ẹlẹ́lẹ́dẹ̀. O lè ka sáàmù sí, o lè ka sáàmù sí, o lè ka kùránì sí, o lè ka anything tó bá gbàgbọ́ pé ìwé àdúrà tiẹ̀ tó fún bọ́lọ́run ẹ sọ̀rọ̀ lédè tó ń gbọ́, o lè kà á sí. Ọlọ́run ní kéèyàn má tọ́jú ara ẹ̀. Wàá kàn wọ́n ra bù sí bí ṣọ́ọ̀ṣì ni, láta ní fẹ́rẹ́fẹ́, epo ní fẹ́rẹ́fẹ́, níyọ̀ ní fẹ́rẹ́fẹ́. Wàá dẹ̀ kó jẹ́ láago 1 òru. Jẹ́ lẹ́ẹ̀mẹ́ta láàrin oṣù. Kò sí bóyá fẹ́ ṣe nínú oṣù yẹn, ara máa tù ẹ́. Àwọn tó ń dí ẹ lọ́wọ́, wọ́n máa sá dànù. Ṣètìrí product eléyìí? Epo ògèrè epo ni wọ́n máa fi ń lá lóru, ògèrè epo. Wàá ní tí ata bá ti lè òǹkó lé tó, tí epo bá ti dójú ata, ojú ata máa ń rọ̀ ni. Bó ti lè òǹkílé ayé ó le tó mọ́ mi, Èdùmàrè, mo fepo ṣàdúrà lónìí kí ilé ayé mi bẹ̀rẹ̀ sí ní rójútùú, kó bẹ̀rẹ̀ sí ní rojú. Adùnkàn báyìí ní ti yọ̀, àwákàn báyìí ní tomi. Bẹ́ẹ̀ ni, wàá mú omi díẹ̀, wàá kàn sí ojú ògèrè epo tó bù sí orí ike funfun yẹn. Wàá ó mọ̀ pé tómi bá ti bọ́ sínú epo, omi máa ń di ojú ni nínú epo. Tí epo bá bọ́ sínú omi, bomi sínú, kó jẹ́ gorodo nǹkan ló bomi sí, tó bá kán epo sí, wàá rí pé ó máa dúró bí ojú á máa wò ẹ́ báyìí ni. Bẹ́ẹ̀ ni, àṣẹ Ọlọ́run ni. Tó bá ti bu epo sínú ke white yẹn, wàá wá ra mú omi díẹ̀, wàá kán sí ibi tó mi kán sí yẹn, ibẹ̀ ló máa bu iyọ̀ sí. Wàá wá bu eléyìí sọ́wọ́, wàá wá ṣàdúrà sí. Ó lè là lọ́tún lósì lọ́nà mẹ́rin. Àwọn kan pè léjì ogbè, ó dùn ní. Ó lè má là, ṣùgbọ́n ó dáa tó bá là. Wàá ṣàdúrà sínú kinní tó là yẹn, wàá wá dà sórí epo yẹn, wàá wá là lọ́gànjọ́ òru. Ọ máa ń dọ̀bálẹ̀ la ní ẹnu ọ̀nà lọ́sí máa ń la. O ò gbọ́dọ̀ repeat ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, o ò gbọ́dọ̀ repeat ẹ̀ lẹ́ẹ̀méje nínú oṣù, ọ̀nà máa là. O ò gbọ́dọ̀ repeat ẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án nínú oṣù, ọ̀nà yẹn máa là. Àṣẹ Ọlọ́run ni. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí a jẹ níṣẹ́ wòrí àlórí àwọn náà sọ lánàá. A máa ń travel gan láti wá àwọn research yẹn, a máa ń travel gidi. Ibòmíì tá a bá débẹ̀, ọ̀sẹ̀ 2 ó lè má sí network. Ọ̀sẹ̀ 2 a lè má rí network lò. A máa máa sá, a máa máa change location síbì kan níbi tá a ti ń wá ṣeré kiri àti bá ṣe tó ń farapamọ́ fáwọn ọ̀tá, ọ̀tá ògo, àwọn ọ̀tá ògo tó pera wọn léèyàn Ọlọ́run. Ọlọ́run nìkan ló mọ èèyàn Ọlọ́run. Mo gbàdúrà fún ara òní ní wá o. Ìwọ ìyá ìyá, ara òní ní ẹ, bàbá, ara òní ní ẹ o. Brothers and sisters, ara òní ní gbogbo ẹ̀yin tí wá nílé àti lókè òkun, ara òní ní wá. Orúkọ mi ò yí padà. For more information, Ẹ̀rí Ṣẹ́gun Àpótí Ẹ̀rí Nazareti, ìtẹ̀síwájú ọmọ kọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú gbogbo ọmọ akin adúláwọ̀. Nọ́mbà tẹ́ máa pè sí, WhatsApp voice note ní kẹ́ ẹ ṣe, 08060683917. Láìpẹ́, wòlíì àròlé abáyé sọ̀rọ̀ lórí iṣẹ́ ewé ọ̀mísìmísì gogoro. Ó dìgbà kan náà.